Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day.
Ọmọ ogun ló fẹ́ yà jọ kí wàá lọ wá gbé báàgì ẹ wá ṣe ń bíbá ní sí.
Nígbà tí ìyá mi ti kọ̀ mí lọ́mọ, so mo wá wá bí wá dé ní ibi iṣẹ́ ni.
Ok, wá gbé ń bí fúláàtì dẹ̀ lọ yọ síbí rẹpẹtẹ yìí, àbí wàá kọ́ mú yàrá kan wá lọ máa sùn? Àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ.
Dákun, torí Ọlọ́run, yọ̀ǹda mi, ìwọ náà mọ̀ daran ibọ́mọ rẹ ni ẹ, àti pé lòun ti rí ọtí pé òun fẹ́ wá wù ọ́, ẹjọ́ mọ́ ọ̀ràn. Mo yọ̀ǹda o, bàbá òfò tó bímọ ẹ mọ́ ọ̀ràn.
Kí ni àpẹẹrẹ àṣà ìkíni nílẹ̀ Yorùbá?
Kí ni àpẹẹrẹ àwọn àṣà ìkíni nílẹ̀ Yorùbá? Jókòó. Ó yá, mo gbọ́.
Kí ni àpẹẹrẹ tí àwọn ọmọ Yorùbá lè fi dára wọn mọ̀ ní àwùjọ?
Ìtumọ̀ ohun tó ń béèrè ni pé kí ni àpẹẹrẹ kíkíni tí ọmọ Yorùbá fi lè dára ẹ̀ mọ̀ yàtọ̀ sí ẹ̀yà míì láwùjọ?
Hello, students. Hello, sir. I hope you all inform your parents about the PTA meeting happening today. Yes, sir. And I hope you all know that we will be starting our test tomorrow.
Yes, sir.
I hope you all are prepared.
Yes, sir.
Are you sure?
Yes, sir.
Are you sure?
Yes, sir.
I trust you. All right, students.
Ẹ káàárọ̀, ẹ̀yin akẹ́kọ̀ọ́.
Ẹ káàárọ̀, olùkọ́ wa.
Ẹ káàárọ̀, ẹ̀yin akẹ́kọ̀ọ́.
Ẹ káàárọ̀, olùkọ́ wa.
Ṣé dáadáa ni mo bá yín? Àwọn òbí yín ńkọ́?
Àlàáfíà náà wà.
Gẹ́gẹ́ bí ẹ ti gbọ́ tí olùdarí ṣe sọ fún yín sìn wípé ọ̀la ni a ní ìdánwò ráńpẹ́, tí mo dẹ̀ mọ̀ dájú wípé gbogbo yín lẹ kàwé yín dáadáa. Torí mi ì ní fẹ́ kí ìkankan nu yín kó gbèwé wọlé àbí kó kọ́ sí pátákó ẹsẹ̀. Ẹ mọ̀ mí dáadáa o. Torí pé ẹni tó bá kàwé, òun ló ń di dókítà lọ́la, òun ló ń di adájọ́ lọ́la. Tẹ́ ẹ bá kàwé, in fact, máa kọrin kan kékeré kan fún yín. Bàtà rẹ̀ á dún kó kó ka fún ẹni tó bá kàwé nìyẹn o. Ẹni tí ò bá kàwé, bàtà rẹ̀ máa wọ́ ṣẹrẹrẹ nílẹ̀ ni. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń kọ́, ẹ máa gbanú yàrá kàwé yín lọ. Mi ò fáriwo. Bàtà rẹ̀ á dún kó kó ka. Bàtà rẹ̀ á dún kó kó ka tó o bá kàwé rẹ̀. Bàtà rẹ̀ á dún kó kó ka. Bó o bá kàwé rẹ̀. Bàtà rẹ̀ á dún kó kó ka. Tó o bá kàwé rẹ̀. Bàtà rẹ̀ á wọ́ ṣẹrẹrẹ nílẹ̀. To your class. Bàtà rẹ̀ á dún kó kó ka. Bàtà rẹ̀ á dún kó kó ka. Tó o bá kàwé rẹ̀.
Rẹ̀. Bàtà rẹ̀ á dún kókó ká. Bàtà rẹ̀ á dún kókó ká. Bàtà rẹ̀ á dún kókó ká. Bó o bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kókó ká. Bó o bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kókó ká. Bó o bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á wọ́ ṣẹrẹrẹ nílẹ̀.
Bó o bá kàwé rẹ̀.
Bàtà rẹ̀ á wọ́ ṣẹrẹrẹ nílẹ̀.
Bàtà rẹ̀ á dún kókó ká. Bàtà rẹ̀ á dún kókó ká. Bàtà rẹ̀ á dún kókó ká.
Tẹ̀lé á dún kókó. Ẹ̀yin ń pa mí, ẹ máa wá kan ṣe kan. Wọ́n ṣe tà á náà títí títí nìyẹn pé bàtà wa dún kókókókókókó ká. Ṣáwa náà kàwé ni, àṣà ló yẹn di kékeré kan. Òun ló bá a débi tá a délé ní géètì la fi ń ṣí. Géètì la fi ń ṣí. Bàtà yá dún kókókó ká. Àìmọye I want to be a doctor, I want to be a lawyer, I want to be an engineer. Wọ́n ti ń lọ́gùn kiri báyìí ni. Wọ́n ti di content creator káàkiri, ó máa jáde sórí àpáta, ó máa jáde sórí YouTube, ó máa jáde sórí Yorùbá Plus. Òun làdẹ̀ ń gbọ́ káàkiri nísìn. Àwọn senior students tó jáde ń bíbáyìí nísìn. Láwọn ta ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, wọ́n ti kọ síbẹ̀ IRS o, IRA o, post your Chase Bank o, get your BTC o, ṣé o ní Zelle o, ṣé o ní gbà ọ̀hún ní ṣé update yẹn nínú school. Ṣáà máa kàwé kàwé kàwé. Olúwẹ̀rí gan ti já sí ìgbà náà tó olúwẹ̀ wá school. Wọ́n ti ní Chase Bank. Màmá ṣí géètì.
I'm sorry, I will be speaking in Yoruba. If you know you don't understand anything I say, please kindly signify. Ẹ̀yin òbí wa, gbogbo ọ̀rọ̀ tí ẹ sọ pátápátá òun ni a ti gbọ́. A dẹ̀ fi ń dá yín lójú pé ìgbésẹ̀ tó tọ́ òun la máa gbé lórí ẹ̀. Pàápàá jùlọ, ẹ̀yin òbí wa náà ẹ níṣẹ́ tẹ̀lé bá wa ṣe. Gbogbo àwọn ọmọ yìí tán bá délé, tẹ bá rí ìwà pálapàla kan àbí ìwà kan tí wọ́n ṣe tí ò dáa.
Gbogbo ohun tẹ́nu ń jẹ pátá náà ní kẹ́ ẹ fẹ́ ṣù. Ẹ jẹ́ kéṣù ó jẹun.
Ẹ sọ fún un.
Láàánú ògiri, abániwọ́rọ̀ bá rí dá.
Kò kéré gbogbo àwọn tó ń
Èṣù ní ṣológì ní wọn tí ń dùbù ẹkùn. Orí ibú ni ó jẹ́ fájá wọn tí bá ń bá kòkò mi jìran nú agbádá. Wèrè ó pẹ́ni tí ń wò. Ẹ̀hẹ́n, ẹ máa ṣe tutù lọ, ẹ máa fún èṣù lóúnjẹ tiẹ̀. Wọ́n bá yín bẹ̀, wọ́n bá yín bẹ̀. Ẹ káre, ẹ káre.
With due respect, sir. Gbà tẹ́ máa wọlé, ẹ rí pé meeting ló ń ṣe ń bìbà. Kò tó wá ń ṣe meeting lásán o. Meeting bí ayé ọmọ yín ṣe máa dá. Ẹ tún wá pẹ́ dé. Ètò jẹ́ kẹ́ apologize fáwọn òbí tó kù. Ẹ tún wá ń distract wọn. Sir, kò jẹ́ kó máa rí bẹ́ẹ̀ o.
Bàbá, nǹkan tẹ́ ṣe yìí ó jọ mí lójú gan. Ah ah, ẹ rí i pé wọ́n ṣe meeting lọ́wọ́ tó wà very very important. Ọ̀gá wa gan sọ̀rọ̀ lọ́wọ́, ẹ dẹ̀ pariwo wọlé bẹ́ẹ̀ yẹn. Ìjẹ́ tó bá jẹ́ pé ọmọ kan ló ṣe irú nǹkan tẹ́ ṣe yẹn, ẹ máa ní ẹ fẹ́ bá wí. Ṣẹ́yìn gan ti kọjá bá wí báyìí? Báwo làgbàlagbà yín ṣe ń ṣe láńgbáláńgbá?
No, no, no. Please take it easy.
Ẹ dẹ̀ lanu, ṣe fẹ́ gbé mi mì ni?
Ignorance no man cause it.
So many things happen that people overlook. Never be bad head.
Kí ló ṣe yín gan-an? Wàhálà yìí ṣe pọ̀ báyìí.
Ó ti tó, ó ti tó. Kó má yẹ yín láyé yìí. Ẹ gbádùn, èmi lè bá wí. Mo lè ní kí ló wọ́, mo lè ní kójú ọ̀rọ̀. Àbí ẹ̀yà wèrè. Èmi lè bá wí. Nǹkan ṣe yín, ẹ ń ṣẹ̀sìn lẹ́dẹ̀.
Ẹ jọ̀ọ́, I'm sorry, ẹ má bínú pé mo pariwo mọ́ yín. Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù.
Ìwọ.
Ẹ sáré pé gbogbo àtàwà ń bíbà pé àkíṣọmọdé. Ẹ jọ̀ọ́, wọ́n yàtọ̀ sáwọn student wa. Ẹ bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá wọn sọ̀rọ̀ nígbà tí wọ́n wọlé yẹn tẹ́tí wọ́n ṣe tí ò dáa. Ẹ dẹ̀ máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá wọn sọ. Pẹ̀lẹ́ ló bí ó lákọ̀. Bàbá, ẹ má bínú alàgbà. Ṣẹ gbọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yanjú ẹ̀ ní tùbínùbí. Ṣẹ ti gbọ́, ẹ má bínú o. Ṣẹ gbọ́.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́, yóò dáa fún yín. Ẹ̀yin, mo gbọ́ sí yín lẹ́nu. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ó wọ̀ mí lákínyẹmí ara. Mo sì tẹ̀lé ọ̀rọ̀ Olúwa ni tó ní pé ibi téèyàn méjì mẹ́ta bá ti wà, nípò òun Ọlọ́run ti wà ńbẹ̀. Ó sì sọ pé ká má ṣe kọ àpéjọpọ̀ ara wa.
Wà bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́. Àmọ́ inú bí mi, mò ń gbóná, mò ń wá yìí.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Bẹ́ẹ̀ ni, èmi mo lè ní kójú ọ̀rọ̀ kò má dà láàrin. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo lè ní kílẹ̀ ọ̀lànà. Ẹ rò pé fẹ́ẹ́ tì ní, àbí ẹ yá wèrè. Kò sí wàhálà, mo tà yín fún yín ná.
Ṣé gan daddy, ẹ ṣe bàbá yá dalẹ̀. Àmọ́ ní ojú mi, kò ṣe pé mo bú wọn o, but mo fẹ́ kó realize mistakes wọn. Àgbà tó bá ní aṣọ rẹ̀ lórí ikọ̀ kò kí wùwà tó wù yẹn. Ṣiṣẹ́ rùn báyìí ni sà, torí ọjà ìyàwó wọn tán fi pọnmọ tán fi sọ́rùn, ẹ wá jẹ́ kán ríra wọn gẹ́gẹ́ bí bàbàrà. Wọn ọjà mọ̀ kankan, kò dẹ̀ sí tó lè ṣe fẹ́ anybody ń bí báyìí. Bẹ́ẹ̀ ni sà, torí ẹjọ́ tẹ dá yẹn ni sà, bí ìgbà tẹ́ ń gbè lẹ́yìn wọn ni ẹ sọ tọ̀rọ̀ fún wọn, ẹ jẹ́ kó mọ inú odó tó fẹ́ máa dọ̀rà sí. Ẹ kí ló ha yín?
Ẹ gbà mí, ìyà lára mi ajájá ń jẹ èmi.
Ẹjọ́ tí mo dá bọ̀, kí ni mo sọ tí ò dáa?
Ẹ ṣé daddy wa, gẹ́gẹ́ bí mo ṣe tún sọ síwájú, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ń bàbàrà wọn, ẹ ń pọ́n wọn lé, àwọn náà wá dàbí ìgbà tí wọ́n kọgi sápá. Ta ni wọ́n níwájú ta ni? Ẹ wá ń bẹ̀ wọ́n, ẹ sàbẹ̀ ṣe ń bẹ̀ wọ́n yẹn lẹ ṣe lẹ́tọ̀ọ́ láti bẹ̀ àwọn teachers.
Thank you, sir.
Same thing our parents, kí gbogbo ẹ̀ lè lọ bó ṣe yẹ kó lọ, kó jẹ́ 50-50.
Ṣọ̀gbọ́n àpàbàtà àpàdàmọ́jà wọn tiẹ̀, èmi là bá wí, máa dá wàhálà lẹ̀ bí.
Please, please, please. I know, sir. I know, sir. I know.
Èmi.
Thank you so much, ma. Please.
Ìyà lára mi ajájá ń jẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jókòó. Thank you so much for your intervention. Ẹ ṣé gan. Ẹ má bínú lọ́tún, ẹ má bínú lósì. Ẹ̀yin àgbà lẹ máa ń pòwe o. Ẹni igbá pẹ̀lẹ́ kì í fọ́. Bẹ́ẹ̀ ni àwo pẹ̀lẹ́ kì í yà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, kẹ́ tó wọlé lẹ́ẹ̀kan, ó níbi tá a bá ọ̀rọ̀ dé. And I think we have to continue right now.
Yes, sir.
So let's continue, please.
Ẹ wò mí, ọ̀gá iléèwé, níbi tẹ́ ẹ bá rọ̀ dé báyìí àti ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, wọn kọ́kọ́ mọ̀ bẹ̀. Nítorí ohun tó ṣẹlẹ̀ tó mú mi pẹ́ dé, wọn ṣàlàyé fún yín, ẹ sì gbọ́. Lọ́dọ̀ wa lọ́hùn, ibi tí mo gbọ́ òòṣà mi sí, òòṣà tí mò ń sìn látàyébáyé, ibi tí mo ti ń jẹun, wọ́n ní òwò àdá kì í padà, tọkọ́ kì í yọkọ́ lẹ́nu tí mo mọ̀ ni mo fi ń jẹun. Mo gbọ́ òòṣà kalẹ̀, ẹ̀yin kan wá dé, ẹ wá ní pé pẹ́pẹ́ sí o, ẹ fẹ́ rí máàsì, ó dà, ẹ lọ́ọ́ rí máàsì yín síbòmí, wọn níbẹ̀ ọ̀nà ti rí nẹ́tíwọ̀kì. Ẹ gbà mí torí Ọlọ́run, kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Wọ́n náà wò ó wò ó ṣà, ẹ ṣe kí ni? Ẹ wò ó ṣà tèmi, ẹ ò ṣà tèmi lẹ́wọ̀, mo sì ní rọ́. Wọ́n sì ń bá mi fà, wọ́n ń fà sọ́tún, wọ́n fà sósì, mo ní ẹ̀ ní wọ́n ṣàkó mi. Ibi tí mo ti ń bá wọn fà, òun ni èṣù ti sọ fún mi pé kí n bòun. Bí mo ṣe bọ èṣù tán báyìí, mo tún ti bọ Ṣàngó. Mo bọ Ṣàngó tó, mo tún bọ Ṣọ̀pọ̀nná, nítorí Ṣọ̀pọ̀nná ìṣẹ́gbẹ́ Ọ̀ṣun. Ṣọ̀pọ̀nná a máa pọmọ jẹ, Ọ̀ṣun fún ni lọ́mọ ni. Níbi tí mo ti ń ṣe gbogbo ẹ̀ lọ́wọ́, mo ti rántí pé ẹni sùúrù o, ẹ jẹ́ n kú kẹ́ tó sinmi o. Ibi mo ti ń bọ gbogbo kinní lọ́wọ́, mo ti wá rántí pé ẹ mọ̀ gbọ́, mo máa ní àwọn èèyàn pàtàkì tí mo fẹ́ lọ bá, a fẹ́ lọ rèé ṣe mítìnì o, ìyẹn ti iléèwé ọmọ mi. Mo ṣe ń sáré bọ̀, mo ṣe ń bọ̀ kẹ́kẹ́kẹ́. Ó kù díẹ̀ kí n débí, òun náà tún pè mí pé wọ́n ti gbórí èṣù o, wọ́n ti ń yọrí Ṣàngó fún mi tó wà, ẹ gbà mí. Mo ní èèwọ̀, ẹ rò dáadáa kẹ́ ẹ tó bèṣù lọ́wọ́ ẹ̀. Ẹ sọ fún ṣìgìdì pé kó má rodò lọ́wọ́ ẹ̀, kí ló ń jẹ́ kò séwé kò ségbònú ayé, ewé ń bẹ ògún sì wà. Ibẹ̀ ni mo ti wá ń pè pé ẹ bá mi bọ ṣù, ẹ bèṣù, ẹ bọ Ṣàngó, ẹ bọ gbogbo ẹ̀ pátá. Wọn gbọ́dọ̀ gbalẹ̀ bàbá mi lọ́wọ́ mi, àwọn òòṣà tí mo fi ń jẹun nù.
Now I get it, sir. I get it, sir. Let's continue, please.
Ẹ ní sùúrù, ẹ̀yin, nítorí bàbá yín pẹ́ dé lóòótọ́, ẹ wà padà sá ti bẹ̀rẹ̀ mi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, ẹ wà ṣàlàyé fún mi.
Ẹ̀yin ò ṣeé ṣe.
It's okay, it's okay, everybody. Let's start all over, please.
Ẹ̀hẹ̀n, lórí ọ̀rọ̀ ọmọ mi, Àjàrà, mo fẹ́ mọ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí nílé ìwé yìí, mo fẹ́ mọ̀ pátápátá. Ọmọ kan ṣoṣo tí mo bínú, ọ̀kan ṣoṣo àjànàkú tí ń migbó kìjikìji, eégún ńlá tí ń yọná lẹ́nu, òrìṣà ńlá tí ń bológbò lẹ́rù, èèyàn kúkúrú tí ń pẹni gúngùn ránṣẹ́, jagunlabi ẹlẹ́sẹ̀ẹsẹ̀ gi ọwọ́ èṣù mo ti tọrọ ẹ̀, nǹkan ò gbọ́dọ̀ ṣe é. Bẹ́ẹ̀ ni mo wí fún yín, èèrà ò gbọ́dọ̀ rà, pẹ́kẹ́ ò gbọ́dọ̀ gbin, àjà ò gbọ́dọ̀ jì mọ́ lọ́wọ́ ẹ̀ lẹ́sẹ̀.
So many things happen that people overlook. Everybody, come and take a look. The school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg. Ooh, yeah. Bird of the same feather, flew together. Just imagine what is going on. Things are happening. Don't be a bad egg. Everybody, come and take a look. It's school life like a whole world.
Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will get at the end of the day.
What are you doing?
I'm not doing anything, ma.
Come outside. Oh my God!
So many things happen that people overlook.
Àǹtí ẹ jọ̀ọ́, ẹ pa mí sí, ẹ má pa mí síta, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àǹtí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
It's okay. Ilé ẹ̀ náà ni mo máa pa ẹ́ sí. Kúnlẹ̀. Wọ́n wá ní kẹ́ kàwé ẹ̀ ní kàwé. Ọkùnrin lè máa wá káàkiri.
Please.
Wọ́n máa ṣèké nínú class. Anybody tí n bá rí sìn, ilé ẹ̀ náà ni mo máa pọ̀ wọ́n náà sí.
Auntie, please.
Look at this one. Hello? Come outside. Come here. Kí lorúkọ ẹ? Ṣẹ́gun Àṣebíre. Wọ́n kọ́ làwọn student ń pè ní Ṣẹ́gun Wáyà. Ah, wáyà ẹ̀ hàn lára ẹ̀. Who is Abdulbiaran Timini?
Present, ma. Present, ma.
You are Adubiaran Timini?
Yes.
Can you imagine? Sit down, sit down, continue. Can you imagine? Ojíwèé wò pẹ̀lú orúkọ àti surname. Okay, màá pa àwọn náà sílé. Hello? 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 Kí ló tó ń wò mí?
Mi ò wò yín, ẹ̀yin lẹ ń wò mí.
Are you okay?
I'm fine.
Face your test.
Yes, what do you want?
Màmí rán mo rí tọ́nà pass nǹkan sí àwọn ọ̀rẹ́ mi báyìí.
Hello, hello, stand up, stand up, stand up, stand up, stand up. Is that true?
Pass. I didn't pass anything.
Are you sure?
Yes, sir.
Have your seat. Ah, I don't want to see any sign of movement from any angle again.
Okay, sir.
Hey, I don't want to hear any how. Okay? Face whatever you are doing. Hello, be careful, be careful.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school.
Ọmọ, àyà mi ti já gan-an, fẹ́ kó bá wa ṣá.
Ọmọ ìyá, lédè máa bẹ̀rù èmi dán. Èmi àìdán. Wọ́n lè má wà tó bá tẹ̀ máa mú àkúnṣe wúdú school yìí, àwọn kéré gan.
Tẹ̀lé náà, kí ló tó wo kọ́pà náà?
Kọ́pà, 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 ṣé òun ọ̀rẹ́ aṣọ tó wọ̀? Ọmọ tó sexy bẹ́ẹ̀ ní kí n máa wò. Torí mímọ ń wo ọmọ ẹ̀ báyìí, ó gbọ́dọ̀ pé màá tẹ̀ tí ń ṣe kíni, àti ń jẹ̀ṣẹ́ ra wa, àti ń gbẹnu sí, àti ń fa sí. Ọmọ ìyá.
Ẹgbẹ́ àǹtí ẹ ló ń fọ́ fún, tíṣà máa ní.
Gbàgbé tíṣà báwo. Jẹ́ tí wàá jẹ tán, gẹ́gẹ́ kò ṣe tíṣà, kọ́pà ni. Mélòó mélòó rú wọn gbàgbé, which one be teacher? Who be teacher?
A ní sùúrù o.
Iná bọ́ọ̀bì. Kí ló ń lọ? Afa báwo ni tẹ́sì lọ́dọ̀ tí ṣọ́ọ̀ṣì yìí ń ṣà.
Ó jẹ́rìí wa.
As usual, kò ṣáà mọ̀.
Pàdé ẹ̀ magic ṣá ló kàn fẹ́ kó bá a lè rí.
Kí ló ṣe?
Inú mi dùn bó ṣe béèrè ẹ̀. Kọ́pà tó inspect wa, ó máa ní magician fọ́ fún.
Ah, ṣé kò ṣe kọ́pà láìdé ṣá?
Àwọn iṣẹ́ ọmọ ìyá mi, wọ́n náà já sí ìrònú tèmi àti ẹ̀ ó papọ̀, ọwọ́ fi ọ̀tẹ́lẹ̀.
Ká sọ tó tán, ta ló máa rí nǹkan tí kọ́pà yẹn jù tí ò ní fọ́ fún?
Múra sí.
Ẹ ọmọ ìyá mi, alpha lọ́dọ̀ yín bẹ́ẹ̀, ṣé ní ti wá òkè.
Àwọn èèyàn kò dá mi mọ̀ náà bọ́ bí èmi rí gbọ́n kan mo dá gbogbo kíláàsì láàmú. Bóyá ṣé kí n já ẹ, gbogbo scope tá a máa ń lò yẹn, gbogbo ẹ̀ pátá mo lò. But olórí burúkú làwọn ọkùnrin o. Ṣó believe pé mo rí Àmírà pẹ̀lú àwọn tiẹ̀ tó ń pass nǹkan síra wọn? Mo tún dìde, mo tún sọ fún kọ́pà yẹn pé àmọ́ rí àwọn people. Ṣó believe pé kọ́pà yẹn ò ṣe kankan ṣàkútẹ̀ ṣe bí gbogbo ọ̀run, ó tún fi wọ́n lẹ̀.
Àmọ́ wọn, àmọ́ wọn, kò sí wàhálà máa bá ń bẹ̀. Ẹ but ẹ jẹ́ dúró náà o. Ring mo rí létí ẹ yìí o. Ṣé kò ṣe pé o wọ ring wọnú exam hall?
Mo mọ̀ pé mi láìka kọ, mo ṣe jáde nínú kíláàsì ni mo ti lo earring, àwọn pé close náà lára.
Bọ̀ ìyàwó bọ̀ yìí, ẹ máa ṣe lọ.
Fáṣì ìdán.
Why you no go leave me? You suppose don understand now.
Ó ga jù. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Wetin? No be that one wey you dey think o. You never reach that level.
So where you call, you tell us make we hear.
He don ask me out. You see that one wey he dey do? He wan make I accept so him hand go touch ground.
Ẹ̀ẹ́, abalajọ. Tó bá kí n ṣe nítorí kinní yẹn, á ti lé wa dànù nínú kíláàsì nìyẹn o. Á ti lé wa tèfètèfè.
Ah ah. Hey. Ṣé make I come talk say na mama head follow me reach here na abi na wetin?
No be your mama head.
I salute
Na my own mama head.
Ah.
If no be me, una go reach.
Ah.
Ẹ̀ẹ́, kí sì ló máa ṣe bọ̀bọ̀ bí yẹn àbí kí ló ti máa ń pè? Báwo ló ṣe máa máa pọ́n tìlà sí corper? Can you just imagine? Ha!
Kí ni wọ́n rò pé ó fà á? Ó bá ṣorí àwọn school authority tí ó pè, báwo náà ṣe máa allow corper kó wá wọ àwọn aṣọ tó kéré báyìí láti wá máa tempt students?
Ní kí nìyẹn? Ṣé kọ́pà yẹn wà ní ẹgbẹ́ wọn ni?
Ó mọ̀ pé bad guys làwọn guys yẹn wà.
But that's too bad. Báwo ni student ṣe máa máa trip teacher mi ò gbọ́ rí?
Báwo ni teacher ṣe máa máa wọ àwọn aṣọ tó kéré láti fi tempt student? Ṣe báwo kọ́ ṣe iná pé wọ́n?
Àwòkọ́ṣe, àwòkọ́ṣe bíi ti báwo? Ṣé ìbá ìjọ fashion school ni?
Ṣé wọ́n mọ̀ pé pásítọ̀ tó bá kó àwọn èèyàn jọ àbí tó ń darí ìjọ, ìjọ tó bá ti ká àwọn tí ò dá mọ́ lọ́wọ́, ìjọ yẹn ló fa yẹn fọwọ́ rẹ̀ tú ìjọ ẹ̀ka.
Ha! Má sọ bẹ́ẹ̀ o. Àwọn Yorùbá ló máa ń sọ wípé ohun tá a bá bá lọ sọ́jà là ń wò, á kí ń wárí wọ́jà. Àwọn pásítọ̀ dẹ̀ tún máa ń sọ nǹkan kan o.
Tí ò kí náà máa ń sọ ọ́, wá ní ọ̀rọ̀ ẹnu mi ní kẹgbẹ́ má wò wá mí àbí.
Àbí ṣé rọ ni?
Òótọ́ kúkú ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ yẹn ló mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa.
Of course.
Gbogbo wọn ló mọ̀. Ayé sì ti lajú nísìn, ó ti kúrò lásìkò ìgbà táwọn òyìnbó wá tó wá fi ẹ̀tàn fi kó wọn àlùmọ́ọ́nì wa lọ.
You are right, but ṣé nǹkan tó wá ṣe ní school nìyẹn ni? Tó máa máa ya wọn sí tíṣà.
Bẹ́ẹ̀ ṣe dúró síbí báyìí, kí lẹ wá ṣe níbí?
Gẹ́gẹ́ bí èmi o, tí mo mọ̀ o, ìwé lèmi wá kọ́ o, mo dẹ̀ mọ ohun tí mò ń ṣe.
Ṣé lóòótọ́?
Ẹ̀hẹ́.
Ó ga o. Ẹ dẹ̀ ṣọ́ pé ìwé lẹ wá kà ṣá. Ẹ ṣọ́ pé ìwé lẹ wá kà.
Kí wá ní?
Ìwọ gan tó jẹ́ ọkùnrin láàrin wọn, ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́ ń wò káàkiri. Ẹ jẹ́ kí ẹni tó nọ̀rọ̀ kó wá bá yín bí báyìí.
Ọmọ kúrò tọ́ ni gẹ́ yìí so. Ẹ̀yin gan ẹ̀kan ń gojọ́ ni ẹjẹ́ lọ́jọ́.
Kí ló sọ ó ṣẹ̀mọ̀ pé òfófó ló wá ṣe bí wọ́n
Kí ló tó ṣe dúró síbi tẹ́lẹ̀?
Ṣé kò tí ì sún ẹ̀yin gan?
Get away, get out.
Ah, mo ní nǹkan tí fẹ́ lọ ṣe.
Ó ga o.
Closing time!
Ó wọ́n ti lago, a lè lọ sí kàǹtín lọ jẹun mọ́. Bí ká lọ gbé báàgì wa ká máa lọlé, máa lọ jẹun lé.
Okay.
Ah. But why is that Kike Ojo?
Sorry. Nǹkan tí mò ń sọ yẹn náà ni màá sì máa sọ. Àwọn students, àwọn tíṣà yẹn ò jẹ̀bi. Àwọn students yẹn gangan ló ní problem.
Yeah, I'm waiting for you outside.
Because wọ́n ń ṣe students bíi tiwa. A lè expect kó máa múra bíi tiwa náà.
Ọ̀rẹ́ mi, kì í gbọ́ kì í gbà ní ẹ́. Nǹkan tó bá ti mọ̀ báyìí, wàá ṣáà máa tẹnu mọ́ ní ṣá.
Kì í gbọ́ kì í gbà ní mi. Àbí bọ̀ nǹkan tí mò ń wá gìrì lé lórí ó dá mi lójú ni.
Ó dá ẹ lójú, ìjà máa lọlé. Àbó ò tún fẹ́ lọlé mọ́, ó sì fẹ́ máa argue.
Èmi rò bóyá transport yìí lè dùn ún.
Irọ́ rẹ̀ pa, ó máa dùn gan ni.
Kí ni
Ẹ mọ reason? Number one reason ni pé yẹyẹ máa pọ̀ gan. Because ìyẹn ní sport tí obìnrin bá ti win àwọn ọkùnrin tọ́jọ́ contest, ojú ti yẹn máa pọ̀ fún wọn gan ni.
Ló sọ wisdom, wisdom.
No leave me.
Àfàìmọ̀ kí má padà fún ọ ní nǹkan jẹ. Ṣo fẹ́ gbọ́? Mọ́ jẹ padà fún ọ mọ́jèlé jẹ.
Well done. A jẹ́ wípé ẹni yára lògùn gbè.
Ní kíni? Kí ló ṣe? Kí ni?
Ẹ mo ti fi poison sí gbogbo àgbo tẹ́ fi sínú ṣọ́ọ̀bù yìí.
Májèlé.
Mo fún gbogbo kọ́sítọ́mà yìí, mo fún ọ ní 1 minute. Wàláì wọ́n máa ṣinú kú ni.
Wọ́n ṣinú kú.
O ìgbà tó máa ń sọ wípé ọkùnrin làdá, you no dey hear am.
Adá òṣèwò gọ̀ọ́sẹ̀ ta ló nàdá wèrè? Àìmọye nǹkan tẹ́ pé ọkùnrin ò mọ̀ pé obìnrin lè ṣe, tàdé ń ṣe jù wọ́n lọ.
Hey, my friend is right. E get some guys, I fit point like five guys for this class wey be say if we fight, they no fit beat me.
Abeg, just give me one person out of people wey dey here. People wey dey here, one person wey you fit beat.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg. Ooh, yeah. Bird of the same feather, flew together. Just imagine what is going on. Things are happening. Don't be a bad egg. Everybody, come and take a look. It's school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. Parents, you need to very careful about our children. No matter what it takes, train them for you to enjoy tomorrow. High school, palaba, different story everywhere. School of judgment, school of character, you better be careful. Hey, I never see anything. Try to watch the hand. Everybody, come and take a look. It's school life, like a whole world. Different character is there, different people.